Ìdí tí Jaiye Kútì fi gbìyànjú láti fi ìgbéyàwó rẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀? Jaiye Kútì tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ilé wa ní ó tó ìdá 95% obìnrin tó fẹ́ kó kúrò nínú ìgbéyàwó wọn. Arábìnrin Kútì ní òun gan ti gbìyànjú láti kúrò nínú ìgbéyàwó òun ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun sì bára òun nínú ìgbéyàwó náà. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá Gistlife sọ̀rọ̀. Ó wáá jẹ́ kó di mímọ̀ pé àwọn tọkọtaya máa ń mọ ara wọn dáadáa nínú ìgbéyàwó ju ìgbà tí wọ́n jọ jáde papọ̀ lọ. Kútì fi kún pé gbogbo ọkùnrin ló ní èrò láti yan ìyàwó wọn jẹ, èyí tó máa ń mú kí obìnrin ní èrò láti kó kúrò ní ilé ọkọ. Tí ó bá bi àwọn obìnrin, ìdá 95% nínú wọn fẹ́ kó kúrò nínú ìgbéyàwó wọn. Èmi gan gbìyànjú láti kúrò nínú ìgbéyàwó mi ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní tí ọkùnrin bá fẹ́ fẹ́ obìnrin, wọn yóò tọ́jú obìnrin náà dáadáa, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ wọn tán, tí ọmọ bá tún wọ inú ìgbéyàwó bẹ́ẹ̀, nǹkan yóò yí padà. Ọkùnrin kò ṣeé dá dúró tí wọ́n bá fẹ́ yan ìyàwó wọn jẹ. Ọdún Ayọ̀délérè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.